Lọ́lọ́pẹ́ lórí èmi la ò ní yọ̀ sí. Ah, Olúwa, mo dúpẹ́ tán. Èmi lọ lọ́pẹ́, èmi mà lọ lọ́pẹ́ o, mà lọ lọ́pẹ́ o.
On the 1st of September 2025, ìjàmbá aburú kan ṣẹlẹ̀ èèyàn nínú Nollywood. Gbogbo yín náà lẹ mọ̀ òṣèré orí ìtàgé èèyàn Madam Péjú Ògúnmọ́lá. Wọ́n pàdánù ọmọ wọn kan ṣoṣo tí wọ́n bí láyé lọ́run, Ògúnná kan ṣoṣo èèyàn tó orúkọ rẹ̀ ń jẹ́ Ayọ̀míkún. Gbogbo òṣèré orí ìtàgé pátá, kódà gbogbo àwọn tó tún jẹ́ olólùfẹ́ ní wọ́n bá màmá kẹ́dùn. Ṣùgbọ́n o, kí wàá ló dé tá a fi mú ìròyìn eléyìí wá? Torí pé bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ìròyìn kan ń jà ràìnràìn ìyún lórí ẹ̀rọ ayélujára nípa olóògbé ìyún tó jẹ́ ọmọ Madam Péjú Ògúnmọ́lá. Ìròyìn wo gan-an ló ń jà ràìnràìn, àti wípé ṣóòótọ́ ni àbírọ́ ni, àti wípé kí ni màmá sọ gan lórí ìròyìn náà? Kó tó di pa máa lọ, ẹ já fi àkókò yìí ká fi ṣàdúrà. Ẹ̀yin abiyamọ ayé, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀yin wò níjọ́, ẹ bá tẹ subscribe ní sórí YouTube channel wa. Ikú aya, ikú ọmọ, ikú ọkọ, ìkọ́kọ́ ń bẹ̀ kò ní wọlé tọ̀ wá ní ọdún tá a fẹ́ bọ́ sí yìí. Ó lágbára o, ilé ayé, ilé asán, àfọwọ́lẹ̀ fọ́ọ́bà. Madam Péjú Ògúnmọ́lá, wọ́n ti gbá kámú pé bọ́lá ń ṣe ni yóò rí nù. Ṣùgbọ́n o, níbi ọjọ́ 3 sẹ́yìn ìròyìn náà bẹ̀rẹ̀ sí já ràìn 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 níkànnì ayélujára. Wọ́n lẹ́ni tó jẹ́ àfẹ́sọ́nà eyín Ayọ̀míkún tó jẹ́ ọmọ Madam Péjú Ògúnmọ́lá tó papòdà, wọ́n ní àfẹ́sọ́nà rẹ̀ tó ń fẹ́ kó tó di pó dolóògbé, wọ́n ló bímọ. Ìròyìn yìí la ní ká pẹ̀kẹ́ lù. Ṣé òtítọ́ ni àbíròyìn òfegè ni? Àti pé kí ni Madam Péjú Ògúnmọ́lá gangan sọ síròyìn náà? Ó lágbára o, ilé ayé asán, àfọwọ́lẹ̀ fọ́ọ́bà. Ẹ mọ̀ yìí pé Ayọ̀míkún, ìgbà tó pé ọmọ ọdún 24 years ló dolóògbé. Kódà gbogbo àwọn ènìyàn ni wọ́n ń sọ yìí pé ìgbà tí màmá ti mọ̀ yìí pé ẹyọ kan ṣoṣo táwọn nínú kò ní níwá, kò ní lẹ́yìn, ìgbà tó ti pọ́ ọmọ ọdún ọmọ 20 years èyún ló yẹ kí màmá kí wọ́n ti fẹ́yàwó fún un, torí pé n tó máa ń wọ́pọ̀ ní wípé àwọn tí wọ́n bá ti mọ̀ yìí pé ẹyọ kan táwọn nínú tó tún wáá jẹ́ ọmọkùnrin, n tí wọ́n máa ń ṣe ni wípé tó bá ti pé bí ọmọ 18 sọmọ 20 ni wọ́n máa ń sábà fẹ́yàwó fún wọn, tó fi jẹ́ wípé wọ́n ó ti tètè bímọ. Ṣe mọ̀ wípé kò sẹ́ni tó mọ̀la, a ò mẹ́ni ikú kàn. Ẹ má jẹ́ á pọ̀ lọ́rọ̀, ká sì má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Ẹ ti mọ ibi tá à ń lọ, ibi tá à ń yà ló kàn ń pọ̀. N tá à ń lọ ni pé ìròyìn tí ń jà ràìnràìn káàkiri pé ẹni tó jẹ́ àfẹ́sọ́nà Ayọ̀míkún pé wọ́n ló bímọ. Nígbà tí mo rí ìròyìn náà, mo bẹ̀rẹ̀ sí í ṣèwádìí, torí pé irú nǹkan báyẹn kì í ṣe ní téèyàn máa ń sáré gbé ìròyìn rẹ̀, torí pé ẹni tí jàǹbá ṣẹlẹ̀ sí, tá a bá jọ yí pé bóyá ìròyìn tó yẹ kó dùn ún nú tó wá lọ jẹ́ pé ìròyìn òfegè ni, tó bá ń rí i, yóò tún mọ́ bí ìgbà téèyàn bá ṣàyàn lọ́gbẹ́ lójú ibi tí ń dùn yàn ni. Mo bẹ̀rẹ̀ sí í ṣèwádìí gẹ́gẹ́ bíi pé a máa ń fẹ́ mú ká yọ kò mú òkun ohun tí bá ń ṣẹlẹ̀. Mo lọ sí orí ìkànnì Madam Péjú Ògúnmọ́lá gangan. Ṣe mọ̀ pé irú nǹkan ayọ̀ báyẹn kò ṣeé pamọ́ra, torí nígbà tí jàǹbá aburú ṣẹlẹ̀ sí màmá, gbogbo àwọn ènìyàn ní ẹ̀ dìde sí màmá ní a bá a kẹ́dùn. Ṣe mọ̀ pé tí oríire náà bá dé bá màmá, Wọ́n fẹ́ káwọn ènìyàn kí wọ́n bá wọn dúpẹ́ pé ẹ bá mi dúpẹ́, ọmọ mi ò kákùrùn. Mo lọ sórí péèjì màmá èèyàn lórí Instagram, mo yẹ̀ wò, yẹ̀ wò, yẹ̀ wò, ìrìn tó jẹ mọ́ kí màmá ó sọ wípé ẹni tó jẹ́ girlfriend àwọn ó bímọ. Mo lọ sórí àwọn èèyàn, àwọn oníròyìn, péèjì òǹkálukú wọn pé àbí ń tiẹ̀ rí n tó jọmọ́, torí pé èmi gan fẹ́ kí màmá dunnú látara irú nǹkan bẹ́ẹ̀. Mo káàkiri pé àbí ń rí n tó jẹ mọ́ ìròyìn bẹ́ẹ̀, ń rí nǹkan kan tó jẹ mọ́. Ọ̀rọ̀ yìí ó sọ sí mi lẹ́nu, ó tún buyọ̀ sí i, torí pé a gbọ́dọ̀ ṣèwádìí dáadáa ká má tún máa sá màmá lọ́gbẹ́ níbi tó ń dùn wọ́n. Ó lágbára o. Ṣùgbọ́n n tí mò ń wò ni pé n lè tí ì sọ pé ìròyìn òfegè ni, n sì lè tí ì sọ pé ìròyìn tó dáa ni, pé òótọ́ ni. Mò ń dúró lórí n tí màmá fẹ́ sọ. Ṣé ẹ mọ̀ pé ńgbà míì ó máa ń wà tó jẹ́ pé màmá náà ó fẹ́ sọ wípé mi ò fẹ́ káwọn ayé ó mọ̀, kó má lọ jẹ́ wípé ṣé mọ̀ pé ayé lé o, ìbò sí o, ibi tá a bá máa gbà kò yé mi mọ́. Ṣé mọ̀, èèyàn ò mọ irú nǹkan tí màmá ń là kọjá. Kó má lọ jẹ́ pé ìgbà tí màmá tí wọ́n bá tún pariwo ara wọn síta pé ẹ bá mi dúpẹ́, ẹ bá mi yọ̀ pé ọmọ ọmọ mi ó mà tún rèé. A ò bẹ́ lọ́hùn kí jàǹbá burú ó ṣẹlẹ̀, ṣùgbọ́n èèyàn náà gbọ́dọ̀ máa kẹ́kọ̀ọ́ ní ọ̀rọ̀ ilé ayé. Ẹ jẹ́ ká máa wò ó bóyá màmá ó sọ̀rọ̀ lórí ìròyìn náà tàbí màmá ò ní sọ̀rọ̀. Ṣùgbọ́n nǹkan tá a kàn sọ ni pé tó bá jẹ́ pé lóòótọ́ ni tí màmá ò fẹ́ káwọn ayé kí wọ́n mọ̀, a bá wọn dúpẹ́. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ìròyìn òfegè ni, kété tí màmá bá sọ nǹkan kan, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ bá tẹ subscribe ní sórí YouTube channel yìí, ní tí bá ń lọ lórí ìròyìn náà, yín tún wá bù yín gbọ́. Ṣùgbọ́n a dúpẹ́, màmá wọ́n ti sọkàn akin, wọ́n ti ṣaragírí, wọ́n sì ti ṣe kíni o, wọ́n ti gbàgbé ìṣẹ̀lẹ̀ burú tó ṣẹlẹ̀. Ṣùgbọ́n tá à ń bá wọn dúpẹ́ ni pé kọ́lọ́run jẹ́ kí ó jẹ́ òótọ́. Tó bá jẹ́ òótọ́, inú tiwa náà ó dùn sí i. A ó bá wọn dúpẹ́, a ó bá wọn yọ̀ pé ẹ̀yìn ayọ̀míkún, Ọlọ́run ọba kò jẹ́ kó kó àkórun. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ máa tẹ̀lé wa bá a ṣe ń lọ, bẹ́ẹ̀ lè bá a máa mọ bó ṣe ń lọ níkànnì ayélujára. Ẹ wo, a ó tún máa rí yín náà.